Lọ́dọ̀ ọlọ́wà tí ọpẹ́ tọ́ sí àtọ̀rẹ̀jẹ́ àti ìgẹ̀ fún ànábì Muhammad, ìgẹ̀ náà bá jọ kẹ̀kẹ́ òkè àti àwọn ará àti àwọn ìjọ rẹ̀ àti gbogbo yìí tó wá jọ Islam tó jẹ́ ọ̀gbẹ̀rẹ̀ kọ́lọ́jà ìjọ nínú wọn. Nípa gbọ́dọ̀ ọlọ́wà tá à ń bá tútù rẹ̀ lọ dáìyà ayé ẹlẹ́ẹ̀kejì ní Suratul Fatiha, tọ́lọ̀ ọba àlekọ́lá sọ pé Ar-Rahman Ar-Rahim. Ọlọ́ọ̀ba àlekọ́lá ní ọlọ́pọ̀lọpọ̀ àánú tí sì máa ń ṣe àánú. Amẹ́nubá agbọ́nrin kẹẹ̀ẹ́dógún lánàá nípa pé ọlọ́ọ̀ba ọ̀dá àánú nípa tí ọ̀dá ní 100, ó fi 99 lẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ ní ọkọ̀ pamọ́ fún ọmọ mi òdòdó ìjọba ìjọba ìyá wọn. Ẹyọ kan pé torí ká máa já mọ́ra wa lórí ayé. Ẹyọ kan yóò tún wá papọ̀ fún àwọn ọmọ mi òdòdó wájú àdìdè. Ẹlẹ́ẹ̀kẹrìndínlógún òun náà ni níta sọ yìí pé nínú ráhùn Ọlọ́run, nínú àánú Ọlọ́run, òun náà ni ó ṣe ànábì ọ̀kan sọ̀tọ́lá ní aláàánú láàrin àwọn sàbẹ̀ rẹ̀, láàrin ìjọ rẹ̀ àti gbogbo ènìyàn àti àjẹmí pátápátá. A sì mú ẹ̀rí wá lórí ẹ̀. Lẹ́yìn ìgbà náà làwa lọ síbi agbẹ́rin ẹlẹ́ẹ̀kẹtàdínlógún tá a sọ pé inú àwọn Ọlọ́run òun náà ni ó ṣe ṣẹ̀ríà Islam ní tó kún fọ́fọ́fọ́ fún àánú. A sì mú àkàwé lórí ẹ̀ nípa ẹ̀rọ ní o, àwẹ̀ gbígbà ní o, àti lóyè tí wọ́n máa gbà ní o. A sì sọ àsìbáàbò tàbí mẹ́jọ tí máa ṣe okùnfà ṣe àti máa díwọ́ díẹ̀ kù nínú òfin. Àṣàlàyé rẹ̀ fún wa. Ètò kù bẹ́ẹ̀ tá a mẹ́nu bá òun náà ní kọ́ńdà ńlá tí sẹ́yìn àgbékalẹ̀ fún wa. Kọ́ńdà yẹn òun náà ní ad-daruratu tubihu al-mahdhurat. Dọ̀rúrà, ìnira, a máa sọ àwọn kan míì, a máa sọ di ẹ̀tọ́ nínú Islam. Dọ̀rúrà, a máa sọ àwọn kan míì, a máa sọ di ẹ̀tọ́ nínú Islam. Èyí tí sẹ́rí àgbéwáyé agbọ́nrin ńlá ni tọ́fẹ̀jú tó sì ń tọ́ka lórí àánú ọlọ́ọ̀ba lórí ẹ̀dá rẹ̀. Bó ṣe wá jẹ́ agbọ́nrin ńlá tó fẹ̀jú yẹn, ọgbọ́dọ̀ jẹ́ tí èèyàn gbọ́ yé dáadáa, torí tí èèyàn bá gbọ́ yé yóò máa gbèrúgi. Tí èèyàn bá gbọ́ yé yóò máa gbèrúgi. Àwọn àbá ti ṣe wàhálà tó pọ̀ lórí ẹ̀, lórí sísàlàyé rẹ̀. Nínú èdè wa, àwọn bàbá náà máa sọ ọtí múná dé ní àbí ó ti ẹ́ ọ̀kẹ́ ìtẹ́nìkan lọ sọ kọ́ àkí àkọ́kọ́ wọ́n jẹ́ ọ̀tá sí lára. So àwọn bàbá náà sì máa ń sọ wọ́n mọ̀ pé làlórí gbé mi, làlórí gbé mi. Ìgbà míì wọ́n sọ nísọ tí ọba ti ṣẹ̀rí àmú, ìgbà míì wọ́n sọ nísọ tí òní bá ti ṣẹ̀rí àmú. So ìgbà tí wọ́n bá sọ nísọ tó bá ti ṣẹ̀rí àmú, wọn ò jìnnà sóòótọ́. Ṣùgbọ́n tí wọ́n bá lò ń gbà míì nísọ tí ọba ṣẹ̀rí àmú, wàhálà ni.
Pàtàkì jùlọ àwọn ẹlòmíì ó tún gbà lẹ́nu wọn. Àwọn ẹlòmíì wọ́n ó tún gbà lẹ́nu wọn. Yálà wọ́n gbà rightly ni àbí wọ́n gbà wrongly. Nígbà obìnrin bá sọ pé làrúrí ni làrúrí ni, tọ́lẹ̀ ni wọ́n ló ti máa ń kọ́mọ̀ jù. So ní tí sẹ̀rí àmúwá òun náà ni pé àdọ̀rúrà, gẹ́gẹ́ bí tí a fà wọ Abdulrahman Sayuti tó ṣàlàyé nínú kan nu tírà rẹ̀ tá à ń pè ní al-ashbah wan-nadha'ir. Ẹjọ́ ń bọ̀. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe nínú kan nù àwọn tírà rẹ̀ ìpè àdọ̀rúrà yẹn, ìtumọ̀ ẹ̀ náà ni tó ṣe pé èèyàn wà lórí ìṣesí kan tí ó bá ṣe ń tọ́jẹ́ ìwọ̀, ẹ̀mí rẹ̀ ọ̀bọ̀ àti kó nǹkan mọ́ gbádùn rẹ̀ bí ọba tiẹ̀ bọ̀ ní ti ń jẹ́ dọ̀rúrà nìyẹn. Ẹ̀mí rẹ̀ ọ̀bọ̀ tàbí kọjá pé kí ni o, ogun ò ní gbádùn rẹ̀ bẹ́ẹ̀ mi ọba tiẹ̀ tí bọ̀. Sọ̀kọ́ ìdá yìí kò sẹ́ńtẹ́nu rẹ̀ kò sí nínú àwọn onímọ̀ kó wà nù sẹ̀ríà ipe ad-daruratu tubihul mahdurat, ipe ìnira lóríṣiríṣi a máa sọ nǹkan míì tó jẹ́ èèwọ̀, a máa sọ di ẹ̀tọ́ nínú àánú Ọlọ́run náà ló fi ṣe fún wa bẹ́ẹ̀. Oríṣiríṣi gbólóhùn ni wọ́n máa ń lò fún kọ́ìdà yẹn, píríncípù yẹn. Nínú ẹ̀ ni pé la harama ma'a darura, tí darura bá ti dé ẹ má sọ̀rọ̀ haram mọ́. Nínú ẹ̀ tubahul muharramatu inda al-ittirari ilayha, àwọn tó jẹ́ ìwọ̀ máa ń di ẹ̀tọ́ nígbà tí yẹn bá tí nira bá gbé yẹn lọ bẹ̀. Nínú ẹ̀ ad-daruratu tarfa'u at-tahrim faya'udu al-muharram mubahan, tí darura bá ti dé yóò gbé ìjẹ́ ìwọ̀ yóò gbé lẹ̀, níta sọ pé jẹ́ ìwọ̀ yóò di ntọ́tọ́, kìí ṣe pé túláàsì ṣe o, ó di ntọ́tọ́ gẹ̀bí gbólóhùn tí ẹlòmíì fi rọ́ nínú àwọn onímọ̀. Àmì sọ wípé nínú gbólóhùn rẹ̀ náà ni ad-daruratu la tubahu illa hala ad-darura, al-mahdurat la tubahu illa hala ad-darura. So àwọn mahdurat, àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ tọ́lọ́wọ́n bá ṣe ní èèwọ̀ pé ká má dé díẹ̀, kò sígbà kankan tí fi máa tọ́ àyàfi ńgbà tí dọ̀rúra bá ṣẹlẹ̀. Àmì ìgbẹ́jókòó báyẹn. Àmì sọ pé nínú gbólóhùn rẹ̀ ni pé tunalul muharramat tanawulul muharramat innama yubahu inda ad-darura. Nǹkan tó jẹ́ èèwọ̀ èèyàn máa lẹ́tọ̀ọ́ sí láti máa lọ dé ìdí ẹ̀ nípa tí dọ̀rúra bá ṣẹlẹ̀. So eléyìí ni gbólóhùn àwọn oríṣiríṣi táwọn onímọ̀ tí wọ́n sọ. Èyí tí fi kán rẹ̀ náà ní gbólóhùn tí ẹlòmíì tó sọ yìí pé mawdi'u ad-darura mustathna min jami'il ahkam. Àsìkò dọ̀rúra tá à ń sọ yìí, àyàfi lọ jẹ́ o níbi gbogbo ìdájọ́. Kìí ṣe kó lọ́wọ́ kọ́ máa sáré lọ, exception ló jẹ́.
Mẹ́ta ń bẹ́ẹ̀ bí tí wọ́n wù tọ́jú pé a gbọ́dọ̀ gbóyè nu ṣẹ̀ríà ká má bàa ṣe àṣìṣe. Alákọ̀ọ́kọ́ ni pé ad-darurat, ẹlẹ́ẹ̀kejì tùbí láti bí ìbáhà, ẹlẹ́ẹ̀kẹta al-mahdurat. Gbọ́dọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn èèyàn gbọ́dọ̀ gbọ́yé níbi ṣẹ̀ríà ṣe mú wa. Tọ́lá àwọn tí wọ́n ń sọ, àwọn tí wọ́n mọ̀ nípa ṣẹ̀ríà ọlọ́ọ̀ni tí wọ́n kẹ́kọ̀ọ́ Kùránì àti ẹ̀kọ́ hadith. Alákọ̀ọ́kọ́ tá a pè ní ad-darurat, jámù ní plural ní ẹyọkan rẹ̀ ní ad-darura. Nínú òṣùwọ̀n táwọn onímọ̀ fún ọ̀pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n ètò fẹsẹ̀ rẹ̀ jù nínú ẹ̀ ní pé an tatra ala al-insani halatun tuhaddidu maslahatahu ad-daruriyya wala tudfa'u illa bi fi'li al-ma'ruf. Kọjá yìí pé ìtọ́jú àǹfààní túláàsì fún yàn téèyàn gbọ́dọ̀ má nínú sẹ̀mí kí nira kan ṣẹlẹ̀ sí lójijì, tọ́jà yìí pé tí ẹ bá fẹ́ mì ní nǹkan yẹn, àǹfààní yẹn àti ìyàn lọ sí nǹkan ìwọ̀. Ebi pààyàn ni inú ń lọ, olùkọ́ fẹ́ wọ tẹ́lẹ̀ tí ẹsẹ̀ rẹ̀ ń ṣe tégetége, ó ti ra ba lọ́bẹ̀ ni, kọ̀ wá rí kankan tó tiẹ̀ ní fi múnú rẹ̀ rò kó fi jáde. Bàbá yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ta àbọ̀ ń bẹ lọ́dọ̀ ìyàwó rẹ̀ ta àti ìdílé ti wàhálà àràmù lè torí so ìdí òkú wa bẹ́ẹ̀ ló jáde lọ síbẹ̀ o, so ó ti dẹ̀ tọrọ láti lù ní ẹ sọ pé lásìkò yẹn àràmù ní gbogbo mùsùlùmí o, ṣùgbọ́n òun tiẹ̀ tó wà lórí ìṣesí yẹn kò sára mọ̀ lórí tó mọ́ lásìkò yẹn. Àwọn tí ó jẹ́ túláàsì fún yàn nínú sẹ̀mí iná lè ta àti kàkọjá gbà tá à ń sọ̀rọ̀ nípa òṣèlú. Ta ní hifdhu ad-dini wan-nafsi wal-mali wal-aqli wal-'irdi aw an-nasab. Kájà gbogbo ẹ̀sìn ìgbà míì ó lè dìtọ̀ wúra tọ́jà pé tẹ́ ẹ̀ bá jáde sí jihad ẹlẹ́sìn gbogbo yìí. Nínú ẹ̀ ní kí ìmáàmù mùsùlùmí kó ní jihad ti délẹ̀ báyìí, àwọn ọ̀tá ti wà, wọ́n ti súnmọ́ bòde wa, gbogbo ọ̀dọ́ gbogbo ẹ bá lé kọ́ jáde, ẹ bá dúró tí ọba jáde lẹ́lẹ́sẹ̀, torí pé ìmáàmù mùsùlùmí yẹn yóò ti rí pé condition ti warrant ẹ pẹ̀lú information tí ó ti dé sọ́wọ́ ẹ̀ ló fi command. Ṣùgbọ́n ní yóò jẹ́ kíláàsì dọ̀rúrà yìí ká dáàbò bo ẹ̀sìn yẹn. Ìgbà tó lè bọ́ ti dìbò dọ̀rúrà, ṣùgbọ́n a sì máa ṣẹ̀sìn wa lọ́pẹ̀ẹ́pẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹ̀mí ó gbà ní yóò jẹ́ dọ̀rúrà yìí ká dáàbò bo ká protect ẹ̀ kí wọ́n mọ̀ sí. Bẹ́ẹ̀ náà ni làákẹ́ ìwà lásìkò mi yóò di túláàsì ká protect ẹ̀ kọ́mọ fèèrè kọ́mọ ìjìbá mi. Bẹ́ẹ̀ náà ni ọmọlúwàbí wa tẹ́gbẹ́ nu tá a fi níyì inú ayé tá a fi ń gbáyé yìí. Ẹ̀tọ́ ọmọlúwàbí ẹ̀ bá ti bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan mí àwọn èèyàn mọ̀ gbogbo lágbájá wọ́n ti sọ̀rọ̀ rẹ̀ létí mi. Bẹ́ẹ̀ náà ni dúkìá tá a fi ń ṣẹlẹ̀ ayé nínú tí a gbọ́dọ̀ dáàbò bò ní. Láwọn àsìkò kan ó lè bọ́ sí tọ̀wúrà ìpè ká protect ẹ̀. Tílé bá ń jó lápèjúwe kọ́lọ́mọdé àárí omi tiẹ̀ àtòmí olómi tó pọ́n lẹ̀ àtẹ̀ntó ẹlòmí ìfowórà ọkọ̀ máa ló sùn náà láti protect wà nílé ẹ̀jọ̀ máa sọ̀rọ̀ owó omi níta. Gbogbo àwọn bá ń dùn yẹ kò sára ń bẹ̀rù lórí ẹ̀, torí tọ́ ẹ fi protect ó ju iye tó ń bẹ lórí omi yẹn lọ. Àwọn nǹkan mẹ́rin àwọn yìí nínú sẹ̀mí wọn gbà mí protection wọn yóò níbi yóò lè dé ìbò wúrà tí ó lè tú láti ká dáàbò bò ó. Nínú tí wọ́n tó wá lò bẹ́ẹ̀ ni pé àtọ̀rọ̀ àtòbí ìlú màkúrà gbọ́dọ̀ ìbáhà iná ní pé ìmọ̀ ń sọ ọ́ ẹ̀tọ́ Ìmọ̀ ń sọ ní kíni ẹ̀tọ́. Àkàmù tẹkìlìfìyà ní ṣẹ̀ríà márùn-ún ni àwọn àdájọ́ tí wọ́n ń gbé lórí ẹ̀ tó ti bàlágà tí ó jẹ́ ojúṣe ẹ̀ láti ṣe. Alákọ̀ọ́kọ́ ni àlùjù tàbí ìjà, àmì lè lo fáwọn fún iṣẹ́ ọ̀fẹ́ lọ́wọ́ àyàn. Àwọn kankan bẹ lọ́jọ́ ọ̀ràn ìlú wa lórí tá a bá ṣe àdẹ́lẹ́sẹ̀, tá a bá ṣe àgbàládà, ká sọ pé àtìlẹ́tọ̀ sí ládàá. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni al-mustahab, nítorí pé ká ṣe lọ́dà jù, ká ṣe lọ́dà jù, tá a bá gbé jùlẹ̀ àlẹ́sẹ̀ rárá, bí náfìlà téèyàn yàn lẹ́yìn ìrun kọ̀ọ̀kan àbí síwájú ká tó kírun àbí rọ́kà àtàlẹ́ fàjì lápèjúwe, ká ṣe ló ṣe kí ni lọ́dà jù, ṣùgbọ́n tá a bá gbé jùlẹ̀ àlẹ́sẹ̀, mustahabu ni. Ẹlẹ́ẹ̀kẹta òun náà lè ta àpèlé muharram, èèwọ̀. Ìtumọ̀ ẹni pé wájibu tẹ́lifí túláàsì ní ká gbé jùlẹ̀, tá a bá fi lè ṣe àtìdẹ́lẹ́sẹ̀, tá a bá táǹfààní ṣíṣe rẹ̀ bá wà lẹ̀ tá a ṣe àgbàládá lórí àìsí, àgbàládá lórí àìsí ká kí bàbá kò ní ẹsẹ̀ táǹsì ẹ̀dẹ̀ wà lẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin onáà ní tá a pè ní al-makruh, níta kórìíra nínú ẹ̀sìn, ìyẹn pé àìsí rẹ̀ ńlọ́dà jù, tá a bá ṣe àlẹ́sẹ̀, àìsí rẹ̀ ló ṣe kí ni lọ́dà jù, tá a bá ṣe àṣẹ kí ni àlẹ́sẹ̀. Kéèyàn jáde lé kásọ rẹ̀ common need tó fi jáde, tó bá jáde bẹ́ẹ̀ kò lẹ́sẹ̀, ṣùgbọ́n kó jáde kó ní ìlọ́dà anytime ni ìrún lè ṣe kò gẹ́ sọmọkìrú ni. Tọ́ba jẹ́ kó ti fi sí pé bí tí mo lọ náà ní ti fọṣọ mi pẹ̀lú ẹ̀gbẹ́ lọ́wọ́ àmì alábòjúwe. So kò sí mọ̀kúrú kankan mọ́ lórí ẹ̀rọ, èsì mọ̀kúrú kankan fún wa. Ó ti mọ̀ pé fóònù lọ ló ti fọ̀. Ṣùgbọ́n mọ̀kúrú ọ̀sọ̀ sẹ́lẹ̀ òun sì lè bá wọn. Mọ̀kúrú ní kọjá lè bẹ́ẹ̀. So ti yé sìn. So kọ́mọ̀ sí lọ́dà ṣùgbọ́n tó bá sí kò tẹ́lẹ̀ ní o kò lẹ́sẹ̀. Tó bá gẹ́gẹ́ àsìkò wọn wá tó tí ọ̀rọ̀ náà bá jọ yọ mọ̀ kírun bẹ́ẹ̀ náà. So ńgbà tí ẹ̀ bá fojú fúyẹ́ wọ́n mọ̀ kúrú, ó lè lọ di ó lè lọ dá sínú ara fún ìbá sọ̀rọ̀ rẹ̀. Gbòrògbò tí yé sì tọ́yì. Ètò ajé ẹlẹ́ẹ̀karùn-ún ńlọ́wọ́ wà ní kọ́ńdà yìí, onú ẹ̀dá ni mo bá jaizul fi'li wa tarki ala haddin sawa. O lè ṣe, o lè má ṣe, kò sí ìkan tó wà kò parí kò sí kèsìkè. Kìí ṣe pé kan lọ́dà jù lọ, bọ́bá wò ó ṣe, tọ́ba wò ó ṣe. Alákàṣe tó ọba lánìyàn dáadáa pẹ̀lú ṣíṣe rẹ̀, o lè wá gba kí ni o gbalada. Tó ọba ní àníyàn mú pẹ̀lú ṣíṣe rẹ̀, o lè wá gbẹ̀sẹ̀. Ṣùgbọ́n nípìnlẹ̀ ni pé mo bá kù ní ọlẹ́tọ̀ fún ọ láti ṣe. Bí kéèyàn fẹ́ lẹ́ jáde lé kọ́wọ́ tó àǹkárá, àbíkọ́ jàlámíà, àbíkọ́ wọlé ìsìn tí ò ní fi owó ara rẹ̀ lẹ̀. Ntọ́ bá wù ọ́ ní òun ntọ́jú ọ̀rọ̀ yẹn ni pé ọ̀gbọ́dọ̀ jáde láì bo owó ara rẹ̀. Tọ́ ọ bá jáde láì bo owó ara rẹ̀, ẹsẹ̀ lọ́dá. So tọ́ bá ti á bo òwò tán, ntọ́ bá ní lẹ́yìn yẹn àdúró tó fi bò ó kù lọ́wọ́ rẹ̀. So ìyẹn là ń pè ní mubah. Jaizul fi'li ala haddin sawa, jaizul fi'li wa tarki ala haddin sawa. Ọlẹ́sọ̀ kan láti ṣe, ó sì lè gbé jùlẹ̀ kọ́ ọ má ṣe òun kó ṣe nǹkan mi. So gbólóhùn yẹn yẹn wá lò nínú kọ́ ìyá yìí pé ad-daruratu tubihul mahdhurat. Dọ̀rúrà a máa sọ ntí Kọ̀lẹ́tọ̀ tẹ́lẹ̀ a máa sọ ọ́ di tọ́lẹ̀tọ̀ o. Ìyẹn kékeré ṣe túláàsì ní kó o ṣe o, ó lè dúró lórí táǹkì ní àlàzímà, ó sì lè lọ síbi rọ́ṣọ̀ tọ́nà sí fún ọ pẹ̀lú lọ́ọ̀pá. Torí pé àwọn èèyàn ń béèrè wípé òun wà lásìkò dọ̀rúra, sóòsì èmi ń tè dọ̀rúra yẹn, ọ̀lẹ́tọ̀ kò mẹ́tìn rẹ̀, ó sì lẹ́tọ̀ọ́ láti shift. Àwọn afá wa lè sọ̀rọ̀ lórí pé èwo ló ní lájájú. Kì í wá ṣe pé lórí tó ọfẹ́ ṣe nìkan kó tó wá máa mẹ́rin wá, wọ́n á máa mẹ́rin wá nípò míì láti sọ̀pọ̀tì tó bọ́yá ilé ìlọ́jà àjò. Torí tó ṣẹlẹ̀ sí apá kan náà àwọn sàbẹ̀ tí wọ́n lọ tí wọ́n ní kí wọ́n pa nǹkan fún òòṣà wọn ní túláàsì, wọn bá ti lọ àwọn pa wọn dànù, àbáwọn sì wọn lọ́sẹ̀. Ìkan pa ìkan pa. Àwọn méjèèjì àlejò sallallahu alaihi wasallam tó sì ní ọ̀sẹ̀ tó sì tí ọ̀dà ní sallallahu alaihi wasallam. Ẹ tí ọ̀pá dúró lórí pé láyé ntọ́nà ní àwọn sì ni òun ní ṣe. Ẹnì kejì dúró lórí pé kú ṣe wípé òun fẹ́ fínú fílọ̀ sí òun ọ̀pá bí ó yẹ ká pa nǹkan yìí fún mi, ṣùgbọ́n kí n lè rọ́nà lọ kí n pa ìmọ̀ ọ̀pá tó sàǹtẹ̀ nínú ẹ̀mí òun ọ̀pá tó sàǹtẹ̀. So ọ wà ní àsìkò dọ̀rúrà náà túláàsì ẹ̀, ṣùgbọ́n kọ́ ìgbà yẹn ni pé àdọ̀rúrà tó tòbí irú àlùmọ̀ọ̀rà dọ̀rúrà máa ń sọ ntí ó dé wọ̀ di ẹ̀tọ́, kò sọ pé máa ń sọ ọ́ di ọ̀ràn yẹn ṣíṣe. Gbọ́dọ̀ jésì nínú àánú Ọlọ́run ẹ̀ ẹ̀ tọ́kọ yé lọ síbi pé ọ̀sán àbá ikú òun sílé òun fọkàn wọn sí. Àtẹ̀tọ́kọ yé síbi pé láyé ìtọ́nà ti kọ́ pàṣẹ sínú wọn máa bá lọ nítorí táǹpé ní àṣìmọ́. Àwọn méjèèjì ojú ọ̀nà náà ni wọ́n wà. Àfáàwá Al-Ghazali, Muhammadu Ghazali, nínú tírà rẹ̀ tó ṣe nípa usul al-fiqh, òun náà ní al-Mustasfa. Àsọ̀rọ̀ Ihya Ulumuddin o, tó ṣe pé oríṣiríṣi nǹkan ló wọ́n àti ntọ́jà àti ntí ọ̀dà nípa ọ̀rọ̀ Sufi àtàwọn míì. Ṣùgbọ́n ìta sọ níbi tó ti jẹ́ authority, ó ní tí jẹ́ mubah tá a ṣe lẹ́tọ̀ fún nínú ṣẹ̀ríà, ó ní alladhi warada al-idhnu min Allahi ta'ala bi fi'lihi wa tarkihi ghayra maqruni bi dhammi fa'ilihi wa madihi wa la yudhammu tarikuhu wa madhuhu. Ó náà ní ètò ẹgbẹ́ ìyọ̀ǹda wá látọ̀dọ̀ Ọlọ́run pé a lè ṣe tàbí ká gbé ilẹ̀ ntọ́ba wù wá ní. Kò sì sí èèbù kan tó wá nínú ṣẹ̀ríà fún ẹ bá ṣe é, tí èèbù bá ti wá lórí ẹ̀ nínú kọjá haramu àbí makruh. Kò sì sí ẹ̀yìn kan tó wá fún ẹ tó bá ṣe tẹ́yìn bá ti lè wá nínú kọjá wájibu àbí mustahabu. Ṣùgbọ́n o nǹkan mi lè wá sẹ́ni sí tí ó sọ di ọ̀ràn ẹ̀yàn o, àbí tí ó sọ di màdúgbò o, àbí tí ó sọ di makruh o. Ṣùgbọ́n nípìnlẹ̀ ìpìlẹ̀ ni pé já ìzòlè fi'li wa tark, ọlẹ́tọ̀ fún akásí, ọlẹ́tọ̀ fún akagbèjìlẹ̀. Níta pé ní al-mahdurat, onáà ní ti ń jẹ́ haram. Ọlọ́run bá lè gbọ́dọ̀ sọ yìí pé wa ma kana ata'u rabbika mahdura ní Suratul Isra. So àyà 20. Ọlọ́run bá lè gbọ́dọ̀ ní ọrẹ Ọlọ́run bá rẹ kì í ṣe tá a hàn náà fún ọ, àṣẹ ní àràmù fún ọ. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe lára ń fún ẹnì kankan nù wa. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn olóṣèlú fídì, òun náà ní tọ́jú haram nítorí pé alladhi yudhammu fa'iluhu shar'an, ẹ bá ṣe ó ti lẹ́tọ̀ọ́ sí ìgbónú ṣẹ̀ríà, ìní tí ń jẹ́ nǹkan haram. Ìmáàmù Haramain sọ pé ma zajara shari'u anhu wala ma'ala al-iqdam alayhi.
Tó lò fi ti ṣe Ọlọ́run àbí òṣìṣẹ́ rẹ̀, ìtọ́ba kú wa lórí ẹ̀ pé wọ́n ṣe nǹkan yìí, èébú rẹ̀ ni àbò ní ibi tẹ́tọ́ máa fẹ́fẹ́ bá ṣe nǹkan báyìí káàdì máa tó máa dúró nìyẹn, ìtọ́jú nǹkan ìwọ nìyẹn, a gbọ́dọ̀ sá fún un. Màdúró táwọn yìí tá a sọ pé dọ̀rúrà lè sọ di ẹ̀tọ́, wọ́n á máa pè ní máṣíà ẹ̀ṣẹ̀, wọ́n á máa pè ní muharram tó déwọ̀, wọ́n á máa pè ní dámù, dámù náà ní ẹ̀ṣẹ̀. So máṣíà ìyapa Ọlọ́run. Wọ́n á máa pè ní tó ṣe pé alimẹsìdúró àyù tọ́lọ̀ ń jáde mọ́ ní dámọ̀ṣe àbí tó ṣe ìlérí ìyà lórí ẹ̀ fẹ́ ń bá ṣe ntí ó jẹ́ yàgò rè káàtì mọ̀ pé haram sọ̀kan náà nìyẹn. Ìgbà míì wọ́n á máa pè ní kọ̀bí nítorí burú tó yẹ pé kúbú aburú mbẹ́mbẹ́. Ṣùgbọ́n o sẹ́yìn tó wọ́n máa ń tẹnu mọ́ ipe ọ̀rọ̀ ọmọ yìí yọ ọ́fẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ọ̀fẹ́ àsìkò, ọ̀fẹ́ ìfarabalẹ̀, ọ̀fẹ́ òye, ọ̀fẹ́ kí èèyàn kọ́kọ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tọ́lọ̀ ń fún, ọ̀fẹ́ kí èèyàn lè kàtìrà. Àwọn onímọ̀ mi bẹ tí wọ́n sọ pé Ádámù tó tọ́jú tí ẹ ń gbà lérò ní haram. Tẹ́ǹtì sẹ́nu ẹ̀tọ́ dé ọ̀dọ́ di màtọ́ bá kànga mọ yóò ní makuru ní Imam Ahmad pé kò pé ní haram, makuru ló pé. Ó sì ń bẹ́ gbà mí tí wọ́n yọ sọ̀rọ̀ Imam Ahmad lè sọ̀rọ̀ gbà bẹ́ẹ̀ makuru tó wí haram ni. Àwọn àná àwọn Hànàfíyà ló tíra wọn, wọn á máa lo makuru tí wọ́n sì gbèrò haram. Tẹ́ bá wá sọ̀rọ̀ balẹ̀ nu mọ́tínù tí wọ́n bá gbé sẹ́wù rẹ̀ wá, àwọn tí wọ́n wà mọ́gáàbù yẹn wọ́n wà ṣàlàyé rẹ̀. Tábọ̀ àdìpàpà sọ pé lè jẹ́ mọ̀tòrò tí èyí bá ṣe pé tọ́ba ṣe pé ìta kórìíra lásán ní tí ìsára àmọ́ wọ́n wà wá ọ̀rọ̀ rẹ̀ míì tó ṣàlàyé ẹ̀ pé kì í ṣe haram. Wọ́n wà sọ pé kàrá hàtó tẹ̀sí ó fi sínú sẹ́rù bẹ́ẹ̀ pé akórìíra rẹ̀ ní ìkórìíra pé afẹ́ká mọ́ ń pa rẹ̀. Wọ́n wà tó gbé Abu Hurairah, Abu Hanifa ọsọ báyìí níbi mọ́sálà báyìí bómi lágbọ̀n pé tọ́gbà yóò mi léèrè. Ìgbà mi wọ́n sọ pé kàrá hàtà Tahrim, ìkórìíra ìdé ìwọ̀ ni o. Torí pé Abu Hanifa ọsọ báyìí níbi mọ́sálà mi bí báyìí láti mọ̀ yìí pé makuru tó wí yìí makuru haram lélẹ̀ kìí tẹ̀ sí. Imam Malik náà máa ṣe bí a máa wá ní Mudawwana, tọ́jú nínú àwọn tíra míì tó ṣẹ́rú sí Mudawwana, ìbẹ̀lẹ̀ yóò tó wá lọ gẹ́ẹ̀tì ẹ̀ ìpè ntọ́gbà yóò pẹ̀lú makuru rẹ̀. So torí haram, makuru, mustahab, wájib, mubah, tàbí lọ́dọ̀dù tó dé lẹ́yìn ọ̀rẹ́ yìí èsì bá àti sọ́lá mi sọ bẹ́ẹ̀ jáde lọ́kọ̀ọ́ kan báyìí lè ṣe máa lórí báyìí lè ṣe máa lórí ẹ̀ tàbí lọ́dọ̀dù tó yẹ pé lẹ́yìn ọ̀rẹ́ yìí àwọn afáàṣẹ wa ṣàlàyé. Tábà fẹ́ lo kọ́ńdà yìí ta ní ad-daruratu tubihu al-mahdhurat, ìnira tọ́lágbára tó lójú àmì a máa sọ nǹkan tí ọlẹ́tọ̀ di èèwọ̀ tá a bá fẹ́ lò ó láwọn májẹ̀mú, ó ní àwọn májẹ̀mú. Ká tó sọ̀rọ̀ àwọn májẹ̀mú yẹn, a gbọ́dọ̀ mọ̀ yìí pé ẹ̀ńtọ́ fẹ́ ṣe nǹkan kan tó dé wọ̀ tó ń sọ pé òun wà ní dọ̀rúrà, Tó bá lọ sí mistake, nǹkan méjì ló ti bọ́ sínú ẹ̀ nípa mistake. Alákọ̀ọ́kọ́ ó ní pé fíìlù máa harrama Allahu wa rasuluhu. Tó bá jẹ́ pé kìí ṣe dọ̀rúrà lọ́wọ́, tó wá sọ pé wà ní dọ̀rúrà, tó wá torí ẹ̀ lọ sí nǹkan tó dé wọ̀, nǹkan méjì ló sì pọ̀ yẹn. Alákọ̀ọ́kọ́ ni pé ntọ́nà ń ṣe léèwọ̀, ó ti lọ sí ní ti ṣíṣe. Ẹlẹ́ẹ̀kejì, ó ti ní lẹ́mìínú ẹ̀mí ara rẹ̀ tó lẹ́tọ̀ọ́ fún òun kò ṣe. Ìpè Ọlọ́run ló ṣe lẹ́tọ̀ọ́ fún, ó sì ṣàṣìṣe nípa tó bí ọ̀kan, ó tó ṣàṣìṣe nípa ṣe tó ṣe. Ìkíní kejì ẹ̀ nínú kàbá ìdùnnú nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá lọ́wọ́, Ọlọ́run kó ṣe èmi àti yín kò mẹ́. Àwọn májẹ̀mú tí wọ́n bẹ fún kọ́ ìgbà yìí o ká tó lè jàǹfààní bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé à ń tẹ̀kú náà dọ̀wúrọ̀tò kọ́ ìmọ̀tán mọ̀lẹ́díà. Ìnira tá a lọ ṣẹlẹ̀ yìí, ọgbọ́dọ̀ jẹ́ ìnira tó ti dúró báyìí tá à ń rí, tó sì jẹ́ kó fẹ́ túláàsì èèyàn lọ síbi ṣíṣe nǹkan haram, ìlànà pẹ̀lú mọ̀lẹ́díà. Tọ́lá pé kò sí ọ̀nà mímọ́ wájú ẹ̀ nínú kó ṣe sùúrù lórí tọ́lọ̀ bá kàdàrà kẹ́lí omi bọ́, àbí kó fi paralyze, àbí bẹ́ẹ̀ kọ́ kó o lóye rọrùn tọ́lọ́run tó gbé kalẹ̀ fún ọ bá tẹ̀yìn bá wà ní àyè àsìkò dọ̀rúrà. Kìí ṣe dọ̀rúrà tó máa wò wípé ọmọ lè ṣẹlẹ̀ báyìí, ọmọ lè ṣẹlẹ̀ báyìí. Tọ́wá jẹ́ pé ní ṣẹlẹ̀ báyìí, hájà nìkan tó wà pẹ̀lú ẹ̀, bùkátà tó wà pẹ̀lú ẹ̀, kìí ṣe dọ̀rúrà. Ẹ̀gbọ́n mi yé dáadáa o. Tọ́wá jẹ́ pé tó ń wo ìgbà problem bẹ́ẹ̀ ní iṣẹ́ yọ need ní under need lọ́wọ́, kìí ṣe under necessity. Necessity ni dọ̀rúrà. Mo rò pé tiẹ̀ sì ẹlòmíì ọmọ abéèrè fatiwa mi, àmọ́ sọ fatiwa fún pé èsì ẹ̀rí ẹlòmíì ò ní sáà mú tíra rẹ̀ wá. Alihamudulilayi, àìmọye tíra dáa tá a lè sọ pé eléyìí tó béèrè yìí o, ọkọ̀ lè rí inú tíra bá lè rí inú tíra bá tá a dà pọ̀ ẹ̀fọ́. Ìmí ìsìn bẹ́tẹ́ pé àní tíra rẹ̀ nulẹ̀ àkànú láìbírì ó tó dàlí kìyàmọ̀ ẹ̀rọ bá ní kọ́rọ̀ ọkàn. Ìmí ìsìn bẹ́tẹ́ ní pé lórí píríncípù ṣẹ̀ríà láàfin ṣèdájọ́, torí àwọn tí ń ṣẹlẹ̀ kò lè kàn án ní tuntun tuntun bí ìjọba ṣẹlẹ̀, ṣùgbọ́n nùsùsù ṣẹ̀ríà, text wà nù ṣẹ̀ríà, Kùránì àbí àdìsí òun ti níye. Kò yé kò rọrùn kọjá pé gbogbo nǹkan kọ̀ọ̀kan ní ṣẹ̀ríà wà sọ ojú abẹ́kọ̀ọ́ lórí ẹ̀, kò ṣeé ṣe. Àwọn àṣẹlẹ̀ yẹn máa pọ̀ sí ni, yóò sì máa lọ bẹ́ẹ̀ ni. Nítorí lọ́dọ̀ wa Nàìjíríà tó lè yàtọ̀ sí Amẹ́ríkà, tó lè yàtọ̀ sí India, gbogbo wọn ṣẹ̀ríà ti gbọdọ̀ pété ọlọ́ọ̀bá àdìgbẹ́lá pé máa fà rọ́bìnà ìfẹ́lẹ́ kìsà àbí ní iṣẹ́ yìí. Kò sí nǹkan tá a ṣe láti ètò nínú tíra lọ, nínú ká sojú abẹ́kọ̀ọ́ pa rẹ̀, nínú ká fún yín píríncípù lórí ẹ̀ tẹ́fì mọ̀dájú ẹ̀, general principle. Nínú ìbéèrè tẹ́lẹ̀ mi béèrè yìí, ó ní ustaz, ó ti di ọdún kẹfà báyìí nínú ti di ọdún tó dá pọ̀ bẹ̀ kásàkọ̀dún mẹ́fà. So lápẹjọ ló ti bí ọdún kẹfà báyìí tó ti graduate fún òrìṣẹ́ rárá. Òun àtàwọn èèyàn fẹ́ tí wàá jọ sọ̀rọ̀ pé iye táwọn lè fura tírélà rẹ̀ 6 million nígbà náà, ó ti jù bẹ́ẹ̀ lọ ní ìsìn o, 6 million. So ṣùgbọ́n àkọsẹ́ tó lè yá àwọn ọ̀gá káwọn olùgbòho yẹn bá àti sanwó èlé yẹn ṣe problem tó fáwọn kan ti ṣe business yẹn rí tó dé wọ́ ó sì tún dáàbọ̀. Ṣùgbọ́n ní condition tó ń wá ètò ìwà látọdún 6 tó ń wò òrìṣẹ́, èyí tó wà ní kò dọ̀rọ̀ àwọn òrìṣẹ́ kankan, òun sì níyàwó sóhun ní jẹun ní sóhun ní bọ́yàwó. Ibi tó tọ̀ ti wí mọ̀ rántí títí ìsìn ó ti tọ́dún bíi mélòó kan o.
Mo ní láti fún lẹ́sìn yìí pé ìwọ lọ pàṣífù kọ́ wà ní dọ̀rúrà, kò sínú dọ̀rúrà. Ìwọ ló rò lẹ́nu yìí pé ó wà ní dọ̀rúrà, kò sínú dọ̀rúrà. Inú hájà lọ wà, under need lọ wà, ọ̀ sí lọ́dà necessity. Oníbùkátà nìdí kò ti ní dọ̀rúrà. Dọ̀rúrà ni pé wọ́n fẹ́ jẹ́mi ọ̀bọ àbí tí ó di ojú ségesège tí ó jọ wà parala, dọ̀rúrà nìyẹn. Òun rìn ó ti di bí ọ̀sẹ̀ ń di aṣọ ọ̀tún kó o fi sọpọ́tì ara rẹ̀ kó o fi lè gbéra à ní ti di nǹkan mi. Ṣùgbọ́n wọ́n pé bí ń pa ọ́, ustaz, ebi ti ń pa mí gan o, à ebi ti ń pa mí gan o. So tí wàá wà ní dọ̀rúrà ní nítorí pé bí ń pa ọ́, ọ wà ní hájà ni. Ebi tó bá ti fẹ́ yíwọ́ tó ju ẹsẹ̀ fẹ́ di pé aa ṣé lè dé ojú títí wa ẹ̀ tó ṣe wà á ojú ẹ̀ nítorí wá ti ojú ẹ̀ òun ní ẹ̀pẹ̀ dọ̀rúrà. Èyí ò sì dojú ẹ̀ òun ọmọ dọ̀rúrà ní kí ti dọ̀rúrà gẹ̀gẹ̀ hájà ni. Bùkátà tó wá níyẹn, o lè tẹ́ ìṣòro rẹ̀ láì torí bọ́ rìbá onílẹ̀. Mo ní wọ́n kó sàtífíkẹ́tì tó ní lọ́wọ́, iṣẹ́ tó wá jẹ mọ́ sàtífíkẹ́tì rẹ̀ lọ wá sí, ó ti ṣe mistake náà, bàbá náà mistake. Ṣé bọ́lá ṣe gbé Islam kalẹ̀ yẹn pé tó bá ti ní sàtífíkẹ́tì lọ, sàtífíkẹ́tì wọn kó jẹ́ ní Islam. Ìtí sàtífíkẹ́tì ẹ̀ wà fún ní tó jẹ́ ẹ̀rí lórí kó sọ́ọ́dì nǹkan báyìí. Tíṣẹ́ bá yọ lórí ẹ̀wà nílẹ̀ àyà, tí ó bá yọ iṣẹ́ mi bẹ ó lè rọ̀, ṣùgbọ́n ìní ò jẹ́ kó ní ìtìlágbájú ọlọ́ọ̀. Iṣẹ́ kọ̀dọ́tọ̀ mẹ́gbà náà ọ̀dà pé ó ti ń fẹ́ ní ìsìn kálukú dírẹ́bà ti ń dọ́gbọ́n sí nǹkan ara rẹ̀. Iṣẹ́ dáàbì bẹ́lẹ̀, bíríkìlìyà bẹ́lẹ̀, lébọ̀ bẹ́lẹ̀, kò sí rẹpẹtẹ. Ṣebí kò fi sọ̀báìfù ni kọ́nà ó tó fi sínà mi. Ọlọ́run ọba ìsọba tí ibi tẹ́ ẹ bá fọ́ náà sí ọba mẹ́ sóòrò ra rẹ pin, ọ̀rọ̀ rẹ pin, àbọ̀rọ̀ náà ọba rẹ pin. Yorùbá lẹ́nu tí ọba ga ẹ̀ẹ́dẹ̀ ló ṣe kí ni yóò bìnrin fún òṣìṣọ́ yóò ṣe wàhálà ni. Èmi gan wọn á sọ fún bàyẹ̀ mi gan PhD holder ni mí, èyí tí ìsàgbé èyí tí ìfìsàgbé mi ṣiṣẹ́ gbà náà. Mo kàn ronú pé àá ṣé bá ṣe àmọ́ bá lọ rè tó wọ́n tó yọ ẹ̀fọ́ pọ̀ sáré tí ò ní tán lọ́wọ́ báyìí. Wọ́n á bẹ̀rẹ̀ sí rìn káàkiri ọjà bá agbègbè ẹ̀dùpẹ̀ kankan. Sáà mọ̀ pé kí ni ní the long term business. Èyí tó yẹ kó lójú ẹsẹ̀ 2,000 tí wọ́n bá wọn lójoojúmọ́ bá tẹ̀ ẹsẹ̀ 1,000 ní wọ́n bá san bẹ̀rẹ̀. Ẹni mọ̀ wá bí mo ṣe ní machine kan tí ń dún pàpàpàpàpàpàpà kí a ní ṣẹlẹ̀ bí ó ti jẹnẹrétọ̀ kí ló dé? Lọ́wọ́ àti gbogbo fíjì kalẹ̀ tí bá ń ṣe àìsàn pure water lọ́wọ́ àǹbò mi ẹ wà mọ̀ pé báwọn ti ń kiri. Ilé ẹ̀rọ ₦50, ilé ẹ̀ta ₦70, ₦20. Mélòó lẹ́yìn ta lójúmọ́? Àwọn àwọn ta 200 baht. Tòní òsì ti tọ̀ lálọ́ pẹ̀lú PhD mi bẹ́ẹ̀ náà ṣe lọ pé ẹ bá wá sọ̀rọ̀ lágbè Ọlọ́run bá bá mi ṣe ọba mi sọ̀rọ̀. Àbúrò mi náà bẹ́ẹ̀ tí wọ́n kiri ògùn wá pé mo kiri tó kiri wọn lé bọ̀ tọ́wọ́ ń gbọ́ owó oṣù ìgbà rẹ̀ máa gbé sẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ tó tún máa ta. Inú ẹ̀ tí o lè gbé máa fún 5,000 náà ní 2009, 5,000 wọ́n máa gbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí o sì gbé òun kì í jáde bí yóò ṣe bẹ̀rẹ̀ lọ. Ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé kì í ṣiṣẹ́ tí wọ́n á lè jókòó lọ títí. Ṣùgbọ́n síbẹ̀ náà máa sáré lọ bẹ̀ láàárọ̀ kùtùkùtù tí ń kọ́ lọ sọ́ọ̀bù láti fi lọ àgbèrè látàlájì. Àbí kí n lọ investigate pé ṣé yẹ pé wọ́n fẹ́ gbé mi mọ́ra gbà mí tí wọ́n ti tajà pé tí wọ́n tún bá mi. Kí n wá jókòó lórí pé ó dìgbà tí n bá tó rí ẹ̀tọ́ gbà mí sí bá ẹ̀tọ́ jáde ṣáájú mi pẹ̀lú 2 years ìbẹ̀dá pọ̀ ní Mẹ̀dínà. Ó ní bàbá ẹ̀sìn bá ti gbé application dé, no vacancy, no vacancy. Ọlọ́bẹ̀ bá rẹ̀ sọ fún mi gbà tó padà wá sí ara ní Mẹ̀dínà. No vacancy wọ́n kà ń kọ́ ẹ̀ kọ́ tó ń gẹ̀ẹ́jì àwọn ìgbà kò sí tó bá jẹ́ no vacancy.
Àjàjà tó bá máa jọmọ ìlú wọn, ní ẹjọ́jọ́ ọmọ ìlú gan ìdí ẹ ti ṣẹlẹ̀ yàmẹ̀yà. Torí pé tí wàá bá ní èyí tó bá ní PhD lọ́wọ́, ó ti kọjá kọjá pé yọ̀ọ̀sẹ̀ mọ́ tó dààmú, ọ̀yẹ́ kọjá pé university level at least ní ètò ìrìnsẹ̀ tó bá fẹ́ rìn ní academics. No vacancy. Ṣé mi ò wulẹ̀ bí application kan kí tèmi? Mo ti wá yá jẹ́ kọ́kọ́ mú kankan lọ́nà ìgbésẹ̀ máa apply. Báwo jẹ́ pé ibi náà bá ní apply lọ́dún tó ní lọ́wọ́ gan yóò fi wọ́pọ̀ tán. So wọ́n kàn fi yóò ṣàkàwé ni lórí pé mọ̀wúrà rẹ kó o ti wà dọ̀rúra sí sẹ̀ríà sí ní sẹ́ríà sínú dọ̀rúra lọ́wọ́. Kódà ibi táwọn àbá sọ̀rọ̀ dé lórí dọ̀rúra, Abdulrahman Sayuti, tẹ́bí bá ti pààyàn kọjá là tí ò lè gbéra wọn tá a sọ fún ti lẹ́tọ̀ọ́ kọjá ń tọ́jú haram, bóyá ẹ̀rẹ́ ẹlẹ́dẹ̀ ni, bóyá ẹ̀rẹ́ tí wọ́n fún ni, bóyá oúnjẹ olóúnjẹ tí wọ́n gbé kalẹ̀ ni. Sẹ́gẹ̀ lọ́ba wa bẹ̀rẹ̀ pé bísímílà kí n má bàa torí èmi òkèlè kìíní, òkèlè kejì, òkèlè kẹta. Kò gbọ́dọ̀ jẹ́ bí ibi kọ́ wá yó o. Tọ́ba ti jẹ́ débi kó yó, ó ti kọjá àlàbọ̀ lọ́rùn. Àwọn bá yẹn sọ bẹ́ẹ̀ fi ṣèṣe o. Torí pé má òbí àlè dọ̀rúra yìí kọ́ dá òbí kọ́ lè ha. Níta bá sọ pé ó di àlàálì pé kò lò lásìkò nira, ìwọ̀n bá gbẹ̀mí ró ẹnìkan lọ́wọ́ jẹ́ ń bẹ̀ wọ̀. Ọmọ yìí pé ìrètí ń bẹ lójú tó bá ti débẹ̀, ó sì wà bí kó o sì lè pẹ́sẹ́ ò lè wọ́n tọ́lẹ̀tì òjìnlá ọ̀rọ̀ ajé ìwọ̀n bá tí wọ́n náà fi yẹ at least ibi tó dé nìsín kó sì lè rìn lómi. Kì í ṣe pé ọwọ́ ajé tí ó gbé ọlọ́ bá rìn dé agbèrè pẹ̀lú àlàáfíà ara rẹ̀, ó ti dàrá púpọ̀ mọ́ àlàyé. Ká lè gbẹ́sìn ọlọ́ọ̀bá yé ló jẹ́ mọ́ ṣàlàyé lé. Kì í sọ̀rọ̀ ọ̀wàdà rárá. A ti jẹ́ àràámù kọ̀mọ́ kéde kọ̀mọ́ àlàyé, torí àlàyé ò ní pé kó o lò ó níwọ̀n bá tí ó jẹ́ kó o shift kó o lò tọ̀wúrà yẹn tọ́ọ̀bọ̀ sípò hájà nìkan, tọ́ọ̀bọ̀ sípò kíni hájà nìkan. Egbò tó mú yàn lẹ́sẹ̀ lórí ìjà àlùwàlá, tó a bá ní kọ́ tó máa wẹ̀ pẹ̀lú omi, ó lè pẹ́ tó pẹ́ kó tó di náà, ó sì lè fa bacteria. Kò sí ìwọ̀n bíi pé kó o fòkù sí lójú kó wá fi bandage sí. Níbo ló fi bandage sí bẹ́ẹ̀? Ojú rẹ̀ àti ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ rẹ̀ tó jẹ́ pé tójú yẹn ò lè dúró àfi kó o mú mọ́. Kí wá ṣe wípé kọ́ wá tẹ́ra rẹ̀ lẹ̀ bí àwọn tí wọ́n lẹ́sìn ṣe máa ń ṣe inú àwọn medical doctor yẹn, kọ́ wá lẹ́sẹ̀ sí báyìí kọjá pé àti bí yo àti bòmíì tí ọkàn yóò lò fẹ́ fi mú yóò wá ka gbogbo ẹ̀ lọ. Tọba wá ní ìdìbò ẹ̀jẹ̀ náà sọ̀rọ̀ pé problem yẹn. So má òbí alẹ́ dọ̀ kúrò àyíkọ́ dà òbí pàdé ha tába sọ pé lò ó nítorí ìnira kan tó bá dé, ẹni omi ìnira bá ṣe mọ́ iná ẹ̀ kó lọ́wọ́ àpamítẹ̀ láti lò. Kìí ṣe wípé kọ́ wá sí kí ni o, kọ́ wá kọjá àlà lórí ẹ̀. So májèmọ́ alákọ̀ọ́kọ́ nìyẹn pé àǹtàkùn náà dọ̀rúra kọ́ ìmọ̀tẹ́ mọ̀lẹ́jì à. Dọ̀rúra kan fẹ́ torí ẹ̀jẹ̀ àǹfààní ìrọ̀rùn Ọlọ́run, àánú Ọlọ́run tó ṣe kọjá pé dọ̀rúra yẹn ti dúró báyìí, ó sì tì ọlọ́pàá kan lọ síbi haram. Kìí ṣe pé dọ̀rúra yìí ti ń lọ lọ́tọ̀ tiẹ̀ tí ọ̀pọ̀ tí ò gún ọ. Yorùbá mi ẹlòmíì lọ bá kí lọ́kàn wọn bẹ̀ lọ́wọ́ ní kò búra jẹ̀mọ́ ẹ̀jẹ̀ ìṣòro. Ẹlòmíì lọ bá nǹkan kan ìtọ́kàn ọ̀tọ́ yẹ kó tí ọlọ́pàá kan lọ síbi haram ni ọ sọ haram ní halal fún ọ. Ẹlẹ́ẹ̀kejì, alla yakuna li daf'i ad-darura wasilatun ukhra min al-mubahati ila al-mukhalafa. Kíkọ́ mímọ́ kọjá wípé dọ̀rúrà tó wà wájú ẹ̀ yìí ó O rí àlàálì míì tó fi lè ṣe substitute haramu ti mẹ́lẹ̀. O rí ọ̀nà àbáyọ míì tó fi lè substitute ẹ̀. Ìyẹn ń yẹn lọ́wọ́ àlẹ́ yìí, kì í ṣe wọ́n ló dé, ìnira rẹ̀ ti ń mú ọ, o sì ti ní ìdí oúnjẹ. Ọwọ́ á rí pé àbí kí n jẹ́ yẹn yìí, bẹ́ẹ̀ mo ní tíì kan lé ọ̀kẹ́dẹ̀ pé kò sí mílìkì, kò dẹ̀ sí ṣúgà. Ṣùgbọ́n tó bá kó o náà yóò gbé yóò fọn lọ́kùn díẹ̀, yóò fi lọ síbi ìtọ́jà là ọwọ́ bẹ̀rẹ̀ sí jẹ yẹn yẹn, ọwọ́ á ní tọ̀gbìn ni àbí nǹkan tó jẹ́ àràmù sàpáná, ọwọ́ bẹ̀rẹ̀ sí jẹ, ọwọ́ á ní tọ̀gbìn tó sì jẹ́ pé o ní option míì. Gbogbo ṣe é sì o ní option míì, ọmọ àyàn tó fi lè gba ẹrù rẹ jáde ní pọ́ọ̀tù láì ní sanwó ẹ̀yìn, láì ní sanwó arábẹ́rẹ́ kankan. Ọmọ ọwọ́ àfihàn lẹ̀ ọlẹ́ tó wà duty ló béèrè fún. Kò sì sí tó burúkú ó ṣe sùúrù some hours kẹ́lómi tí ó bọ̀ sí duty tí ò ní gba aráàlú lọ́wọ́ rẹ̀ dé. Tí o bá mi yé wa, kọjá pé kò sí option míì kọjá halal ìlà kò sí ìdájọ́ ọkọ̀ wà ní àsìkò dọ̀rúrà. Ẹlẹ́ẹ̀kẹta nínú májẹ̀mú rẹ̀ òun náà ní pé alla tu'arida mafsadata irtikabi al-ma'dhur mafsadatan ukhra, alla tu'arida mafsadatu irtikabi al-ma'dhur mafsadatan ukhra musawiyan laha aw a'zama minha. Kọ́mọ̀jẹ̀ wípé wàhálà tó fẹ́ súyọ láti bí dọ̀rúrà tó wà pẹ̀lú ẹ̀, kọ́mọ̀jẹ̀ pé yọ̀rọ̀ àtakò wàhálà ní ìtumọ̀ tó súyọ tó o bá ní kó lo ọ̀nà àbáyọ tí ń bẹ́lẹ̀ tí wàhálà ń fẹ́ wá sí déédéé ètò fẹ́ súyọ bí ìdíhùn àdúgbò tó wá pọ̀ jùlọ. Ẹjọ́ àpẹẹrẹ ẹnu márùn-ún ẹ sì jọ wà nílé ilé òkú òní ní desert, kò sí dẹ́jẹ̀ rárá. Ẹ wọ ọ̀pẹ wò sí ẹ̀rí dẹ́jẹ̀, ẹ tó ń bu wájú yẹ pé á ìrìn tẹ́rìn pọ̀, ẹ wá ní kò burú, ẹ wá jẹ́ apá ọmọ kékeré yìí káàkiri tó jẹ òǹkú kéré àwàdàgbà kò bá ṣe rí àwọn ọ̀rọ̀. Ẹ ṣe sùúrù ni inú kẹ́yìn inú gbogbo yóò torí kò sẹ́nìkan tó jẹ́ pé lọ́la àlejò ẹnìkan lọ́lọ́lọ́lọ́. Ọlọ́run sì máa yí ilẹ̀ fún ara láyé pé kápá fẹ́ dáàbò bo ẹ̀mí ara wa káwá lọ pa ẹ̀mí mi tí èsì pé sẹ̀kọ̀ lọ́dá. Ọlọ́run ọ̀rọ̀ yọ̀ǹda rẹ̀. Àwọn tí ń fọmọ́ tó gbòó tí wọ́n fọmọ́ tó gbòó sọ̀rọ̀ ohun tí yín ló sì dípẹ́. Kò sí dọ̀kúrà kankan bẹ́ẹ̀ o. Ṣẹ̀tán èṣù lójú kò tí ọ ọlọ́kọ̀ọ́sọ àkóbẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni àwọn àbá wọ́n ṣàlàyé fún wa ìpè a gbọ́dọ̀ pa anybody o. Tó bá ti jẹ́ ẹ̀mí tó ní ìsọ nínú ṣẹ̀ríà, a gbọ́dọ̀ pa gbogbo abẹ́dá òwúra wa. Táyọ̀ bá pọ̀ nínú ọkọ̀ ojú omi tó ní ìdí kí wọ́n dín ẹrù rẹ̀ kí wọ́n bá tẹ̀yìn. Ntọ́ wà ń bẹ́ẹ̀, ntọ́ lẹ́mìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ntí ọ̀lẹ́mìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èèyàn wà bẹ́ẹ̀, ẹranko wà bẹ́ẹ̀. Dúkìá tí ọ̀lẹ́mìí tí ò sì níye lórí tó àwọn ẹranko lápọ̀ tí síwájú wọn ló tún ní ìdí sí, kò sí wọn bí kẹ́ ẹ ti ẹran bẹ̀.
Ẹtì ẹran kan tó sí nǹkan kan wọ́n tó ló ní ìdí sí ẹ gbọ́dọ̀ tí èèyàn kankan rẹ̀ ẹ ṣe sùúrù lọ́rọ̀. Ṣùgbọ́n tẹ́lẹ̀ kan bá kọ́ lọ tí àìkékẹ́ yìí ọmọ bá wà kò wọ́n jà wọ́n bẹ̀rẹ̀ tó wọ́n lọ ọ gbé ọlá fún ẹ̀mí lórí ẹ̀mí ara rẹ̀. Ọlọ́run tó bá dé wò pọ̀, Ọlọ́run náà yóò sì sẹ́lẹ̀ ẹ̀sán. Ọlọ́run sọ fún wa pé wọ́n yóò fi owó náà àlà anfusihim walau kana bihim khasasa. Àwọn sàbí ànábì sallallahu alaihi wasallam. Wọ́n á máa gbọ́lá fún kọ́lọ̀ owó sí nǹkan fẹ́ nìkan àti kọ́sọ̀ ẹ̀mí rẹ̀ ju ara tí wọ́n lọ, kódà báwọn náà bá ní bùkátà sí ẹ̀mí ara wọn. Ẹlẹ́ẹ̀kẹrin nínú májẹ̀mú láti lè kọ́ ìgbà yẹn, òun náà ni ìta àti rọ afẹnubá síwájú, ayé tẹsán fi máa Yorùbá òtànà wúlò lè dọ̀rọ̀lá alẹ́ alhadil adna lazim qadran wa zamanan li daf'i dọ̀rọ̀. Kọjá yìí pé ìwọ̀n àbáńtọ́ lẹ́tọ̀ọ́ fún ọ nínú ìta àti lẹ́tọ̀ọ́ fún ọ láti wò dọ̀rọ̀lá, ìwọ̀n àbá nìkan náà ló lò ọ̀gbọ̀dọ̀ kọjá rẹ̀. Oúnjẹ tó fi ilé rìn lọ síbi halal ẹnìkan náà lọ́ọ́ jẹ kí kọ́kọ́ wá jàjẹ́ fún mọ́ tọ́ bá ti sákòókò àyè mọ́ nítorí bàbá fẹ́ dé ó jẹ kò sí wọ̀ mí yẹn. Ìyapa àwọn àbáwá lórí ẹ̀sùn pé ìtọ́lá láàfin àti ìtọ́ kò sí wọ̀ bẹ́ẹ̀ bá ti rẹ̀ kó ti jẹ́. Ṣùgbọ́n ìgbà àmọ́ tí ní sẹ́ pọ̀ jẹ́ wá sọ̀rọ̀ ìdíje ara rẹ̀ kò ti ní lápò ìṣẹ́ ìmọ̀dà àǹfààní. Obìnrin àbí ọkùnrin náà ni tó lọ sí hospital fún àyẹ̀wò. Àwa ní obìnrin ẹgbẹ́ tí ó àtẹ́ǹdì sí ọkùnrin la rí. Ọwọ́ á ní kó sí apá rẹ̀, kò ń fẹ́ ṣèkún bá fún un, àbó ń fẹ́ fún lábẹ́rẹ́. Ìwọ̀n bá tó ní bùkátà sí tí ó fi ṣiṣẹ́ yẹn nìkan ní tọ́jú halal láti sílẹ̀ àti láti kó náà láti wò lásìkò yẹn. Tọ́ba ti kọjá yẹn, ẹ bá jẹ̀bi inú àwọn méjèèjì, ó ti lẹ́sẹ̀ níwájú ọlọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹni àmì ìdè wọ́ọ̀rì, kódà bá rẹ̀ lẹ́lẹ́ dúró tì, wọ́n bẹ̀rẹ̀ sí ìpọ̀npá ọmọ gbogbo ẹ̀ yọkàn fà ní àtọ̀tún àtòsí yọkàn sí gbogbo ẹ̀ lẹ́yìn, àbí yóò sì kọjá nítorí tí wọ́n ní bùkátà sí. Àbí ń pa àsìkò tó ti ó fi wò ó ti ṣe tí ó ṣe tán, lọ́ba ti fi aṣọ ẹ̀ bẹ́ẹ̀ náà, lọ́ba ìjọba ń kọ̀wé lọ, lọ́ba ti pàpà rẹ̀ lẹ́nu kò wúlẹ̀ ní kankan kò mọ́ à haramu yẹn. Nípa òbí wọn tí ó yá àsìkò tí ó fi wò mọ́ òbí àlejò wúrà ìkọ́ dárò ìpàdé ha. Tí a bá wá sí ìwádìí lọ́dọ̀ rẹ̀ nípa èèyàn pé ọbẹ̀ fún yàwó, ọbẹ̀ fún yàwó, àbí òun náà lọ́bẹ̀ lọ́kọ ni, kí lẹ́ mọ̀ nípa aláwájá. Ìwọ̀n bá ń tọ́jú mọ́ márèèjì nìkan tọ́ba ní àdéhùn bẹ́ẹ̀ lọ́dọ̀ ní ọ̀dà fún ọ láti sọ̀rọ̀. Ntọ́ba ti kọjá àdéhùn ní kọ́ wá sílẹ̀ wá bẹ́ ẹ̀jẹ̀ bọ̀rọ̀ márèèjì ńlẹ̀ náà nǹkan báyìí àràmù ni tó ń ṣe o. Wàlá yẹ́kítà ba'dukum ba'da, ọlọ́ni ẹnì kankan ní yín kò gbọ́dọ̀ máa ń sọ̀rọ̀ ẹnì kejì láì dáa. Ìtumọ̀ rẹ̀ náà bẹ́ẹ̀ bá mi sàṣà ìlọ fún wa, ìtí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn tí ọ̀dà tọ́lọ́run ń sọ iná ẹ̀ ní wípé nítorí ṣe wípé tó ń tàn bá gbọ́ inú rẹ̀ ò nínú sí. Àní sàṣà tó wá fi kún pé kódà kó ṣe pé òótọ́ ni tọ́lù sọ̀rọ̀. Yóò bá mi yé, kódà kó ṣe pé òótọ́ ni tọ́lù sọ̀rọ̀, tó bá gbọ́ lẹ́nu rẹ̀ inú rẹ̀ ò nínú sí. Àbí tó bá gbọ́ pọ̀ sọ lóyún jáde fẹ́ nìkan àbí fún tọ́pọ̀ fún inú rẹ̀ ò nínú sí, ọ̀rọ̀ èyí tó ti lẹ́sẹ̀ náà nìyẹn náà. Ẹgbẹ́ sábà lẹ́lẹ́ di ọmọ èyí ọba kò bí ẹ̀mí jẹ ẹ̀mẹ́ta sí náà gbọ́ sọ̀rọ̀ ọba gbọ́rọ̀ ni wọ́n á bí ọ̀rẹ́ àbí ẹ̀ sọ pé ẹni tí ọba gbọ́rọ̀ dáadáa kò gbọ́dọ̀ yíyàwó àbí ọ̀gbọ́dọ̀ bímọ. Ìrọ̀rùn Ọlọ́run ló ṣe kámẹ́sì ló ìlà fi ń ṣàlàyé kọ́ ìyá dáadáa torí báwọn yẹn ń sì lò rẹpẹtẹ. Sẹ́yìn òní tó bí ọ, sẹ́yìn òní tó jẹ mọ́ máa rí gbàtà àwọn ọba ti pè bí ẹ̀rẹ̀ mẹ́ta wọ́n mọ̀ yàn kọ̀ọ̀kan ọ́. Apá kan máa ń bẹ bí bàrá ìdílé lẹ́yìn báyìí àwọn tó fà ó.
Tí ẹ fi ọ̀nù ẹ bá dá alápá lẹ́yìn wọ́n ní fẹ́yàwó mọ́, àbí yóò jẹ́ tí máa ń disqualify yẹn, àbí inú gbogbo tí yẹn fi ṣe tọ́jú ìyàwó àpàtọ́ àlẹ́yìn yẹn wọ́n ń di lọ́wọ́. Wọ́n bá ti àìsàn tí máa ń rán yẹn, ìyún nìkan ló lè sọ tọba mímọ̀ sí. So tẹ̀lé la sọ pé akẹ́tọ̀ rẹ̀ kọ́ ọkùnrin á bẹ́lẹ̀ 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 ìpín inú májẹ̀mú tẹ́ẹ̀fì lè rò wọn lọ́run tó sọ pé àtọ̀rọ̀ àtòbí rẹ̀ màdọ̀rọ̀ kọjá ìwọ̀n bá ń tọ́tọ́ bẹ́ẹ̀ tẹ́yìn òbí lè tọ̀ wúrà kú tí ó fi kú ẹnìkan ntọ́jẹ́ tọ̀ tí ẹ bá ti lè kọjá àlà lórí ẹ̀, ó ti bọ́ sínú ẹsẹ̀ yẹn. Ọlọ́kọ́ sànù wa. Ẹlẹ́ẹ̀karùn-ún, bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé májẹ̀mú yẹn àwọn afá àyàpẹ̀ ẹnu lórí ẹ̀, ṣùgbọ́n síbẹ̀ á sọ insha Allah. Òun náà ní pé kọ́mọ̀ jẹ́ pé tó sún yẹn lọ síbi dọ̀rúrà nǹkan ìwọ ni, tó sún ọ lọ síbi dọ̀rúrà nǹkan ìwọ ni. Apá kan wáyé pé nǹkan ìwọ ni, ọ̀gbọ́dọ̀ sọ pé àdọ̀rọ̀ àtúwé mi màdọ̀rọ̀ àti gbọ́dọ̀ fọ́fà o fúnra rẹ̀. Ọ̀rọ̀ yẹn àwọn bá sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ lọ àwọn jahabi, àwọn tí wọ́n jẹ́ mọ̀hàkíkù náà, àwọn onímọ̀ tí wọ́n sọ pé rárá àwọn ọ̀fara wọn. Tó bá ti délẹ̀ tó délẹ̀ nù, àní wo kí ló sún lọ rẹ̀. Àwọn kan sọ báwọn tó bá ti délẹ̀ ó délẹ̀ náà, àní sọ pé kí ló sún lọ rẹ̀. Kò ní ìgbàgbà ṣe lẹ́kọ̀ọ́, obìnrin lọ bá ó sì ní ọ̀pàdé òun ló tẹ̀lé kó ló ti sanwó tẹ̀lé kó tó kú báyìí. Lójú ọ̀nà ìdọ̀rọ̀ àti wá dé bá. Lápá kan náà bá sọ yìí pé láyé ntọ́jú haram ọ̀gbọ́dọ̀ lò olótirẹ̀ lọ síbi tọ́lọ̀ wọ̀nà. Àmì ìsọ̀pẹ́ rárá, tó bá ti délẹ̀ ìdè dọ̀rọ̀ délẹ̀ nìyẹn, tó bá fi lè dáàbò bo ẹ̀mí ara rẹ̀ ní nǹkan halal lọ́lẹ́tọ̀ rẹ̀. Àwọn akẹ́ni gbogbo rọrùn Ọlọ́run ṣe nínú sẹ̀ríà kò gbọ́dọ̀ lu kankan lórí ìrìn àjò báyẹn. Nínú ẹ̀ náà ní pé kásìjà ọ̀bẹ iná sọ̀rọ̀ àtẹ̀yìn. Kọ́sọ́ kó fẹ́ kí wọn àyílà àtàlà sáré pọ̀ jámù tẹ̀kídìmì ni àbí tààfì kọ̀lẹ́tọ̀. Ọfẹ́ kí lásìkò àyílà ni àbọ̀fẹ́ kí lásìkò àlàsáré lọ́mọ ọmọ sọ níbẹ̀ wọ́n ní ọ̀lẹ́tọ̀ yóò kí wọn kọ̀ lásìkò ẹ̀. Kọ́sọ́rù rúbáyíyàt kó dín mẹ́rin kù sí méjì, wọ́n ní ọ̀gbọ́dọ̀ síbẹ̀ torí pé ní àjọ ẹlẹ́sẹ̀ ní lọ. Bí ẹni tó gbowó lówó ọwọ́ àwọn òfin tí wọn ò ní yóò báyìí lọ́wọ́ sábò ní wọ́n lọ ìlú mi. Gbogbo ìgbà tó wá tó abẹ́ àgbéjú ọ̀nà ọgbọ́dọ̀ lu ìrọ̀rùn tó ní ṣeré àwọn wa torí kò ń lọ pa àrùn rẹ̀ ẹsẹ̀ ló sì dé lọ rẹ̀. Ètò ni ọmọ ọwọ́ pa sọ́ọ̀sì, ọmọ ọwọ́ pa kúfì, wọn lọ gbọ́dọ̀ lórí ẹ̀wò ọmọ bọ́ tiẹ̀ lọ́nà pọ̀. Torí pé kò rọrùn ṣẹ̀rí àtọ̀mọ́ wa nínú àánú ọlọ́dún wa ní àánú òṣìṣẹ́, àánú òṣìṣẹ́ fún ẹlẹ́sẹ̀. So ìwọ̀n bá bá sì sọ yẹn lórí májẹ̀mú ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn. Nínú akẹ́kọ̀ọ́ rẹ̀, òun náà ní tá a ti sọ bí ìgbà tí ìnira bá mú yàn má sọ̀rọ̀ náà pè ní Kùránì, ibi tó ti di pé ó ti di hems, ó ti di bígbà tí yàn pa ẹ̀gbọ́n ṣàlàyé pé èdè Lárúbáwá tó ti lò pọ̀. So wọ́n máa ń fi ròyìn ràkúnmí. Ràkúnmí tó bá pánú ó mẹ́rin ṣáàjú ràkúnmí tó bá pánú lọ. Ràkúnmí tó bá ti jẹun yó, èèyàn gan wá jẹun yó pọ̀ kò ní lágbára bẹ́ẹ̀ tí ó ṣe moderate. So ebi tó pààyàn débi pé yẹn ti ń pánú, èèyàn lè jẹ nǹkan tó jẹ́ haram. Bẹ́ẹ̀ náà sì ni self defence, olùkáyọ̀ mẹ́lí ọlẹ́tọ̀ kò defend rẹ̀.
Tọ́ba ju wọ́n lẹ̀ pé ilé wà kó ẹ̀kú nínú ìṣe wọ̀ àti sọ pé tòbí kì í ṣe pé tó ń jí alọ́sọ ọ̀dẹ̀tọ̀ ni àkọ́kọ́ sọ́dọ̀ rẹ̀. Ọlẹ́tọ̀ kò dìfẹ́ǹdì ara ẹ̀ tó bá ti lágbára tí wọ́n bá pa ọ́, àdéhùn sàṣà sọ pé fàá ń tẹ̀sẹ̀ bí ẹni tó kú sójú ogun Ọlọ́run. Ọwọ́ pé wọ́n tiẹ̀ áwẹ̀ ọ́ á sì kírun sí ọ̀la. Ṣùgbọ́n ẹ bá kú sójú ogun Ọlọ́run bí wọ́n ti ń ṣe dà kò ní ìdíkà wọ̀ ẹ̀kún tiẹ̀. Ọwọ́ ìyàtọ̀ wà bẹ́ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni nínú akẹ́tùn rẹ̀ tọ́ba ti pé àwọn alábòsí ní ìṣèjọba tẹ́ ẹ̀rọ náà bá yọ ẹgbàá ọlọ́ọ̀ni dọ̀búrà nìyẹn. Tí ò yí àwọn Boko Haram nìyẹn. Agbára wọn fẹ́ ní lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà gbogbo ní ẹgbẹ́ ní lórílẹ̀‐èdè. Ẹ̀wọ̀n táwọn ọmọ Niger Delta àti ẹ̀ ṣe sẹ́yìn pé ẹ̀rú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lómi yẹn kí ní kan dùn ní òkè yóò dùn láwùjá yóò sí ọ̀ ẹgbẹ́jẹ́ lóko sẹ́yìn kí wọ́n fi rẹ́ rìn. Ọmọ ológun kan ní batalion kan ní Nàìjíríà tí wọ́n bá rán sí Iraq lásìkò tí Amẹ́ríkà àti Iraq jagun. Tó bá jẹ́ ogun tilẹ̀ tí èsì à ń lo bàálù wọ́n mú ní Amẹ́ríkà. Batalion kan lásán kìí ṣe méjì kìí ṣe mẹ́ta o. Oníbò batalion ó ní bí ọmọ yẹn tó wà ní batalion kan ní. Nígbà wo yóò lọ rẹ ṣe ìjọ rò pé tẹ́sán tó dodo. Ó yẹ kí wọ́n sọ ọmọ yẹn tó wà ní ọmọ ogun ní tó ti bẹ̀rẹ̀ jì ó sì wà láyé gbèsè. Ṣé ọmọ yẹn tó wà ní batalion kan tó bá bẹ̀rẹ̀ ṣe analysis. Kí ló lè ní nínú Nàìjíríà ìtọ́wà tó kọ̀ ọ̀fẹ́ gbàjọba Nàìjíríà ní àfi ká ṣe pẹ̀lẹ́, ká ṣe pẹ̀lẹ́. Látara ṣiṣẹ́ pẹ̀lẹ́ ọ̀hún, Ọlọ́run ló wá pé káwọn ẹni rí ọgbọ́n sórí ipò àwọn tí wọ́n lò kọ́lọ́ kọ́lọ́ kó ṣe bẹ́ẹ̀ fún wa. Kò kú sí bí ó ṣe ṣe. Àníṣe sára dé wọn ò jẹ́ kó ní bàtà bẹ́ẹ̀ lò wọ́n lé fún bẹ́ẹ̀. Láti Mẹdínà ló tẹ̀sẹ̀ wá bá wọn bá sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n àdéhùn Ọlọ́run nígbà tí Islam fẹsẹ̀ rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kò ní kú mẹ́rin láìláì. Bó ṣe wà ní àdéhùn Ọlọ́run ẹ̀sàmí ẹ̀sàmí kọ̀ọ̀kan yìí. Bó ṣe wà ní àkọọ́lẹ̀ nìyẹn kò ní kú bẹ́ẹ̀ lọ tó pin ayé òde. Àmì pé àdéhùn sọ́sọ́ àbí olódodo ni sallallahu alaihi wasallam. Ìlú Saudi Arabia àwọn èèyàn mi bẹ́ẹ̀ wà nínú kan tí èsì kó rú bẹ̀rẹ̀ bá fẹ́ ní ìbá fẹ́ kàwọn tí àwọn ní tí àdébì hàn. Táwọn èèyàn ń sin igi ní Riyadh, nítòsí Riyadh kọ sínú tí wọ́n ń sin igi kíjọba Saudi ilé àbẹ̀rẹ̀ àti kó tó di kọ́ wà sábẹ́. Ntí òjú bá ní owó bí 120 sí 130 lọ́dún sísìn years tí wọ́n ń sin igi. Àwọn tó yẹ kí wọ́n ti mọ Islam tẹ́lẹ̀, táwọn mi tó ń sin igi. Sòkòsí dọ́là òun lè ṣe, ó ti ní sanẹ́ẹ̀lì, Ọlọ́run ti ní súnà rẹ̀ lórí ìpẹ́. Wàlá ń tẹ̀sídà ní sunnati llahi tabdila, súnà Ọlọ́run ní ìpadà. Tá a bá dúró ti Ọlọ́run, tá a dúró ti òdodo, tá a dúró ti Islam. Àwọn tí èsì mùsùlùmí ò ní fún nù, hopeless people. Àwọn náà ní hope náà. Àwọn ní ilé gbé gbogbo ilé ayé gbogbo nǹkan rẹ̀ ká gbé ìbílẹ̀ nítorí Ọlọ́run. Àwọn òun ọ̀lẹ́mí ẹ̀mú làwọn yóò gbọ́ òwe ìdíkẹ́ àwọn òwe nítorí tọ́lọ́ fún kíni tọ́lọ́ òun ló fẹ́ sí wọn. So hopeless people kọ́ ọ̀lágbára bí wa, àwọn alágbára, ṣùgbọ́n ká sí pẹ̀lẹ́ ká fi dírígì agbára dé pẹ̀lú pẹ̀lẹ́. Tá a bá débẹ̀ Ọlọ́run sàrẹ̀ ti fún wa. Ṣùgbọ́n ká má kánjú, ká má dàbí àwọn èèyàn tó dá pé kò sí nǹkan kan lọ́pọ̀lọpọ̀ wọn ju síyáṣà lọ. Bí a bá mú òdu wá bẹ́ẹ̀ sí lórí ọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́ bá fẹ́ wà wá mẹ́sàn-án bí àti mẹ́jọ mẹ́ lórí òṣèlú méjì wọn kò máa tìtì nǹkan mí bóyá bí ìrọ̀rùn bá bí sàkà wọn. Káwọn ohun níbi tó ti dá bàbá ṣe mú òṣèlú ká sì máa mú tẹ̀sí, ká máa mú àkídà, ká máa mú ìbàdà. Torí pé téèyàn bá máa yún un kó tó fò lọ síbi òṣèlú, àbámọ̀ ènìyàn bá bọ̀ bẹ̀. Àbámọ̀ ènìyàn bá kí ọ̀rẹ́ ti tọ́lọ́ bá gbé òun bá fún nígbà tó ọmọ tí ò yí ọ. So mo bá tí a wí ọlọ́jọ́ pé ó wúlò fún wa. Àwọn afá wa sọ pé nǹkan mi ń bẹ tí ò sí dọ̀rọ̀ bẹ́ o. Kò sí kọ́ńdà kan nínú ṣẹ̀rí àti ọ̀láyà fi o.
Nínú àyàfi àdọ̀rọ̀ àti yóò mọ àdọ̀rọ̀ àti náà ní tó bá jẹ́ ṣíríkù o. Tó bá jẹ́ ẹbọ kò sí dọ̀rúrà bẹ́ẹ̀ o. Ó ní pé dọ̀rúrà ní lọ́jọ́ máa sí gbẹ́rẹ́ o. Kọ̀sáǹfà ní ọ̀dọ́ fẹ́ ṣe bí gbẹ́rẹ́ o tó ọ̀fẹ́ jẹ́ kẹ̀kẹ́ ló tún ta lásán lọ́nà tí ó bá wúlò. Ìtì gbẹ́rẹ́ wúlò fún ni wípé ibi tó bá wú tí wọ́n rí ọ̀nà àbájọ tó lo tébẹ́tì tí ọ̀gbẹ́ kí wọ́n sì sá. Kò sí ló ń kà, kì í ṣe pé wọ́n á ní kó gbé sí gbẹ́rẹ́ méjì àti mẹ́ta àti kékeré kan, àbí ọmọ asínkì àti ibi tó dùn àti ibi tí ó dùn ọ́, àlìjẹ̀nu lẹ̀ fi sí ìyọ̀nù rẹ̀ yẹn. Ojú bẹ̀ wọ́n sì sá kó sì jáde àbí wọ́n fà ọ̀tán mọ̀ká wá pé ọ̀tà gbẹ́rẹ́ òní ṣe gbẹ́rẹ́ òní fáàmù gbẹ́rẹ́ kí ló dé? Ọ̀wá kúrò níbi àwọn tẹ̀yìn tí wọ́n gba ìsìlá kí olùkọ́ táwọn náà ṣe nù. So wọ́n ní dọ̀wúrà ò sí bẹ́ẹ̀, wọ́n ní ò sí bẹ́ẹ̀ rárá. Dọ̀wúrà ò níbi àṣírí bil qalbi, ṣíṣe ẹbọ pẹ̀lú ọkàn èèyàn, kò sí dọ̀wúrà bẹ́ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ọwọ́ àbí oògùn, dọ̀wúrà bẹ́ẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé lánàá, àwọn eléwúlò bọ́ọ̀ bá fáwọn olówó òní lọ, pàtàkì lọ́jọ́ tí rí ọ pẹ̀lú nùgbà àbí rí ọ pẹ̀lú láwàní, jẹ́ kí sùn wọn lọ fún wọn. Ṣùgbọ́n tó fún wọn má òbí àlè dọ̀rúwá ìkọ́ dáwó bí kọ́ níbi à. Bàbá ti pé tọ́ba ti fún wọn ₦10, wọn ó kó wọn jù lọ ọ̀gá bá ti ẹ̀jẹ̀ fún alówó ẹ̀jẹ̀ wọn lọ. Ẹ̀hẹ́n. Kì í ṣe kó wọn náà wàá ju thousand sẹ́gbẹ́ ọ̀dọ̀ thousand sẹ́gbẹ́ oṣù kó lè bila ní ọba báwo àràmù ti kún o. Àràmù ti kí ni ó ti kún o. Bẹ́ẹ̀ náà sì ní ẹ bá ní gbogbo àwọn ọ̀sẹ̀ ní gẹ́gẹ́ bó ṣe sọ ní àná àtijọ́ta yẹn. So sísọ tó ọba sọ́ọ̀bù ni wọ́n sẹ̀ mí kó o sì fi pílẹ̀sì wọn kí wọ́n bá tí wọn lọ kó o fi ẹ̀mí rẹ̀ kó o fi sin lọ́ọ̀ sí. Tó ọba ti takú lórí pé èmi sọ ìyẹn fún wọn ọlẹ́tọ̀ rẹ̀ ní sẹ̀ríà ntọ́ba wa ìsọ́ọ̀tì sí. So má jọ lọ́ọ́ lẹ́bi o. Torí pé àdúgbò sallallahu alaihi wasallam sọ̀rọ̀ àdìsí kẹ́yìn pé bọ́lá ń ṣe fẹ́ kẹ́ ẹ máa ṣe tọ́jú ìpìlẹ̀ tó nífẹ̀ẹ́ sí, bẹ́ẹ̀ náà ló ṣe nífẹ̀ẹ́ sí kẹ́ ẹ máa ṣe ìrọ̀rùn tó bá ṣe fún yín láti bí àánú Ọlọ́run. Ọlọ́run àti tó kọ́ ní kíni o, Ar-Rahman Ar-Rahim. Ọlọ́run jẹ́ àwọn ẹ̀yìn nínú àwọn Ọlọ́run náà ká tó bẹ̀rẹ̀ ṣá látọ̀ àkídí náà ni à.
اللهم آمين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
Ẹ dákun tó lọ, ẹ jẹ́ adáwọ̀ epo ní òní o torí àwọn èèyàn wa o. Tẹ̀lé ẹlẹ́ẹ̀kejì nínú